Àti Àbíkẹ́ Dábírí àti Sanwó-Olú, gómìnà ìpínlẹ̀ Èkó, àti Ìyábọ̀ Òjó àti Princess àtàwọn tó kù tí wọ́n mórí pamọ́, gbogbo yín lẹ́ ṣègbè dànù. Ẹ̀yin gbàrànmí dẹlẹ́rù, ṣé ẹ mọ̀ tó pa bàbá Ìjẹ̀ṣà pọ̀ pẹ̀lú Princess? Olórí burúkú ọmọ olóṣó, wọn ìgbẹ́jọ́ lọ sí kóòtù. Sanwó-Olú ti ń sọ pẹ́sùn 7 ni wọ́n fi kan bàbá Ìjẹ̀ṣà. Sanwó-Olú, ṣé lójú wa náà ni o sì fẹ́ ṣe second term nípò? Sanwó-Olú, sóun rántí pé wọ́n gba second term à ń bọ̀dé fún ọ ni?
Ó lè ti gbàgbé.
Pàṣán tá a fi nàyà lé àti bá ẹ tọ́jú ẹ̀ sórí àjà fúnyàwó. Sanwó-Olú, ọjẹ́ ṣọ́ra lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà, ọjẹ́ ṣọ́ra. Tó o bá jẹ́ káwọn ọmọ olóṣó fi ọ́ ṣẹlẹ́yà, tó o bá ṣọ́ra, dandan ni kí wọ́n kó ọ sínú àdánwò.
Kò léèwọ̀.
Gbogbo ọmọ ìpínlẹ̀ Èkó, gbogbo ọmọ Yorùbá, ẹ gbà wá o pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí wọ́n pa mọ́ bàbá Ìjẹ̀ṣà, gbogbo set up. Ẹ̀yin ò mọ̀ pé ní bó ṣe jẹ́. Kàkà kí Sanwó-Olú ó wádìí ọ̀rọ̀, àtòun àtàbíkẹ́ Dábírí wọ́n gbẹ́nu sókè bí ọ̀bọ, wọ́n ń pariwo kiri. Àbíkẹ́ Dábírí ní pé ọdún 14 ni wọ́n fún bàbá Ìjẹ̀ṣà. Sanwó-Olú ní life imprisonment.
Ẹ mọ̀ pé wọ́n jọ máa ṣe àìní bàbá Ìjẹ̀ṣà ọdún 7, Dábírí ọdún 7.
Ìyábọ̀ Òjó ní tiẹ̀ kọ́gẹ̀ ọmọ olóṣó, ọ̀rọ̀ rẹ̀ ò jìnnà. Àwọn àgbààgbà ló wí pé igi gbígbẹ kì í rójú yọ wí, òkú ọ̀pẹ kì í yọ mọ̀rìwò, abẹ́rẹ́ ajáde kì í rójú òun sọ kágere ó rójú gbomi dúró. Irọ́ ni ẹ̀là ìlẹ̀kẹ̀ kì í rójú bíbọ̀ lókùn. Bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú Princess, wọ́n ló pẹ́ tipẹ́ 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 tí wọ́n ti jọ wà pọ̀. Kò bínú lọ́dún tí bàbá Ìjẹ̀ṣà dùn ọmọ ọ̀dọ̀, wọ́n fi sòkú òru wọn pamọ́ra. Ohun tó wá wú ọ̀rọ̀ jáde, ọ̀yá ẹ̀mẹ́tì balẹ̀ gbọ́rọ̀. Ìwọ Ìyábọ̀ Òjó ọmọ aláṣẹ́wó, ṣó o mọ̀ pé pẹ́ tí bàbá Ìjẹ̀ṣà pẹ̀lú Princess ti ń dóra wọn bọ̀ tó sọ fún ọ? Ṣé wọ́n gán tiẹ̀ tó rú ọmọ Princess nígbà náà níjọ́sí tó ti ń dóko?
Allahu Akbar.
Ọwọ́ á kó sínú àdánwò, kó sí páńpẹ́ olórin. Ó béèrè ológun dúdú lọ́wọ́ ẹ́sádọ́ọ̀gì ọmọ abọ́dẹrìn nìbàdàn. Ọba mọ̀ wípé ológun.